Adam.
Rahimahullah.
Ọlọ́run sábà bùkún ẹ̀ bàbá kẹ́ bàbá náà.
Àmín.
Ẹ̀rí pé mọ́ríjà wù mí ọ̀fẹ́ mọ́pọ̀ ju sí Adam náà lọ. Torí mo rí gbogbo àfà lára wọn. Wọ́n ní kìnìún, wọ́n ní ẹkùn ń bẹ. Wọ́n ní kìnìún ń bẹ tí n bá gbàgbé. Wọ́n lọ́wọ́ bímọ mẹ́ta. Ẹkùn ẹkùn. Wọ́n lọ́wọ́ bímọ mẹ́ta. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọwọ́ fẹ́ tẹ̀sí wọn wò. Àwọn mẹ́ta so mọ́ la. Sẹ́yìn ọmọ kí ó ń gbọ́. Kí ni mo pè é?
Ẹkùn. Ó bímọ mẹ́ta.
Ee, àwọn mẹ́ta wá so mọ́ la. Wọ́n ní gbọ̀wé lọ́wọ́ ọwọ́ abúkẹ́mù. Ooo pariwo. Àwọn kanú àwọn mẹ́ta wọ̀ kan sáá ó tóbi tá a pààkì mọ́tò sí.
Àyà rẹ̀ já.
Àyà rẹ̀ já. Ọ̀kan náà ọmọ ń bímọ. Ọ̀kan takété díẹ̀ síbi kí wọ́n fi sàmì kọ́bẹ́kọ́bẹ́ yìí. Ọ̀kan ti sálọ ẹ̀yìn mọ́tò lọ́wọ́. Ọ̀kan dìbò. Wọ́n ní kó tún ṣe sàá. Ó tún bú kẹ́m. Wòó gbà ó tún pariwo ju tẹ̀kan lọ. Wọ́n lè tó dìmọ̀ tó dìmọ̀. Èyí tó sá síbi ibẹ̀ kọ́bẹ́kọ́bẹ́ bí kí ní òun tó sá síbi mọ́tò. Tí mọ́tò wọn ti fò ó ti lọ títì lọ.
Ó ti dẹ́gbẹ́dá.
Ó ti bọ́ ti fọ́. Wọ́n ló tó dákẹ́ lọ sí wọ́n ló tó kẹ́ wà ó tó pariwo. Èyí tó dìmọ̀ tó dìmọ̀. Èyí tó sá síbi mọ́tò tẹ òun náà bọ́ títí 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 táwọn òun á lọ fẹ́ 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 fẹ́. Kò dúró mọ́. Aláṣẹ Adam ló kò wọ́n fún wa. Wọ́n ní èyí tó dì máa ń ní ọ̀ríjìnà ọmọ tí ń jẹ́ ọ̀ríjìnà ẹkùn gidi. Ìgbọ́n bá pa mí lọ pa mí. Nǹkan bá fi mí ṣe ni ó fi mí ṣe, èmi ọ̀nà ibìkan o.
Allahu Akbar.
Ìwọ bàbá mi o.
Allah.
Ìwọ làáfáà mi o. Ìwọ lọ́tọ́ mi o. Ìwọ lóyè mi o. Èmi ò lóore kan bí kan tó ju Mẹ́ríkàsì lọ o.
Akramakumullah.
Báwa ti rí nu, bẹ́ẹ̀mi ti rí nu, bàbá mi ti rí nu, àfa rẹ̀ nu. Bẹ́ẹ̀mi ti rí bí èsì máa rí nu, ẹ̀yọ́ ọmọ mi kò lẹ̀ yọ́ yà.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹlẹ́ẹ̀kejì tọ́ta kété o, wọ́n lòun ní àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Kò í ṣẹkùn. Ọjọ́ ni òun náà máa halẹ̀ bí ẹkùn. Ọ̀pọ̀lọpọ̀ ní tó jáde mọ́ríkàsì tó mọ kí ó dáadáa tó tún lọ ìlàbá tó darí. Ẹgbẹ́ ńgbà tí ó lo mímọ́ rẹ̀ mọ́ríkàsì lọ́kọ́kọ́ fèsì.
Allahu Akbar.
Ní bàbá burúkú, ìyá burúkú, àmọ́rú àfa yìí, àmọ́ bó ti jẹ́ nǹkan kan, ìgbà wo tí ìwọ náà sì ní láì fi jọ́ tó ń kéwú lọ́wọ́ tí wọn ò lé ọ lọ.
Allahu Akbar.
Tó ń tọ̀ lé, tó ń yàgbẹ́ lé, tó ń sọ̀sọ̀kúsọ, tó ń jẹjẹkújẹ, tẹ́bi ń pa ọ́, tó ń sì tọ́ títí òfin dà kan mọ́. Wọ́n lé lẹ́ẹ̀kẹta tó sálọ yẹ́yẹ́ o, wọ́n ló wọ ìṣẹ̀kùn ológbò ológbò. Sẹ́kùn náà jọ tó náà bá halẹ̀ lókùté náà èkúté èkúté ní halẹ̀ mọ́.
Allahu Akbar.
Àbá àlílé sọmọ àlè.
Alhamdulillah.
Nígbà tí bàbá rẹ̀ ti ṣe Dáúdà ní ìṣe Gbogbo ẹ̀yin yòókù náà tẹ dákẹ́ ọ̀rẹ́ ìsọmọ àlè o.
Ọmọ àlè.
Kẹ́ ẹ lè jẹ́ ọ̀ríjìnà ẹ̀kọ́ lọ́dọ̀ Sheikh Adam, lọ́dọ̀ Markaz, lọ́dọ̀ Mudir, ẹ̀sìn lọ́dọ̀ Barka.
Àmín.
Mo ti jẹ́ gbogbo ẹjọ́ bá sọ̀rọ̀ ẹjọ́ wọn sọ̀rọ̀ lọ. Ntí kó wọ́n jẹ́ àti tí ó dà lọ́la ní nkọ lẹ́tà sí.
Akramakumullah.
Ẹ gbọ́, akẹ́kọ̀ọ́ ilé agbọ́dọ̀ àwọn àgbàlagbà púpọ̀. Ẹ dákun, ẹnìkan wá bẹ̀rẹ̀ mọ́sánjọ́ wípé ẹ dákun yẹn bú ni tí wọ́n bu ilé dáhùn. Mo ní.